Be my life that they will be reading. Let it be positive. Turn it into prayer.
Olúwa Jésù Kristi Násárẹ́tì, Olúwa, ọba mọ́ tí ń gbàdúrà gbàdúrà fún máyé kójú kò tí wọn Olúwa. Wá ṣe àánú Olúwa, gbé wa lékè Olúwa. Ìwọ lọ́ba tó lè ṣe ọ wá ṣe ẹ. Máyé kójú kò ní gbogbo àwọn ẹni bí tí ń wá ìṣubú mi Olúwa, dójú tì wọ́n Olúwa, sọ̀mọ́ wọn dogun Olúwa. Gbàgbá lọ́wọ́ àwọn ẹni bí, gbàgbá lọ́wọ́ àwọn ọ̀tá, gbàgbá lọ́wọ́ àwọn ẹni bí. Jẹ́ mi borí, ó ní wọ́n borí, ó ní àṣẹ Olúwa ni ó ní wọ́n borí wọn kúkú yege ó ní ọba mímọ́ yóò sọ mí daṣẹ́gun, ó ní wọ́n borí, ó ní ọ̀tá kò ní yọ̀ mí. Olúwa, ọ̀tá máa yọ̀ mí, ó máa yọ̀ mí. Bá mi ṣe Olúwa, bá mi ṣe bàbá, bá mi ṣe ọmọ, bá mi ṣe ẹ̀mí mọ́. In Jesus name, o ṣé o, o ṣé o, o ṣé o bàbá, o ṣé ọmọ, ṣé jẹ́ Jésù. Ah ah, ó ní ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó ní ó ti tú mi sílẹ̀, ó ní ẹ̀jẹ̀ tó sọ ní Káfárì, ó ní ó ti tú mi sílẹ̀, tú mi sílẹ̀ bàbá, bẹ́ẹ̀ ni Olúwa.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa. Mo fẹ́ kọrin kí n tó gbàdúrà.
Ah,
Ó ní Jésù Olúwa gbà mí o. Jésù Olúwa gbà mí o. Kò yẹ káyé ó fogun rán mi níṣẹ́. Jésù Olúwa gbà. That means when you are in difficulty, wọ́n á kàn máa dààmú ẹ̀ káàkiri. They will pushing you here and there because they know the tribulation and the problem is fooling your whole heart. So you cannot think straight. Wọ́n á kàn máa dààmú Olúwa yìí ni pé wọ́n fi ogun rán yàn níṣẹ́. Kò yẹ káyé ó fogun rán mi níṣẹ́.
Iṣẹ́
Jésù Olúwa Jehovah.
mímọ́.
Jésù Kristi.
Àì sí
Michael mímọ́. Àpáta ayérayé. Ìrẹ́ ló ní ìlérí àti májẹ̀mú. Ọlọ́run. Àsìkò tí a wà yìí, àsìkò tí rẹ ṣe iṣẹ́ àrà àti ìyanu ni. Ìgbé nítorí àwọn tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la, kí ògo rẹ kó ba lè fi ara hàn pé ìrẹ́ la ibẹ̀ kọjá. Láti wákàtí lọ, ìtàn ayé wa jẹ́ kó yí padà. Àní ìtàn ayé wa sí ayọ̀ jẹ́ kó yí padà. Ìtàn ayé wa sí ògo jẹ́ kó yí padà. Tàbáríbi tí ìdààmú tí ó ti dé. Mo jáde lóru àná. I'm in the church because this time around is my normal 40 days to be in the church. And by 3 a.m., I was so tired that Olúwa ní kí n lọ wẹ̀. Wòlíì Mike jẹ́ màkàtà Olúwa ní kí n fi wẹ̀. Olúwa ní kí n bu omi. Ó ní kí n bu kí ló àgbo sẹ̀lẹ̀ yẹn? Green water. Olúwa ní kí n bu omi, kí n bu green water sínú ẹ̀. Kí wá fàjókòó kánú kí n lọ fi wẹ̀. Olúwa Ọlọ́run alágbára yẹn ni wípé ohun tí ẹ̀dá rò pé kò lè ṣe é yọ, ó fẹ́ gba ọ̀nà àrà. Nígbà tí mo wá ń wẹ̀ bí ó tútù ṣe mú tó láago 3 níta, mi ìwà fi lòdì mo lọ lọ́run. Mo ní mo mọ̀ pé dájúdájú omi yìí máa wọnú ilẹ̀ lọ. Tí máa padà gòkè ṣọ́ọ̀ṣì mi, mo ní gbogbo ogun tó dúró tì mo ní mo fẹ́ kí ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Bíbélì kọ̀wé rẹ̀, ó ní gbogbo àwọn tó kórìíra àwọn ẹni òróró àti àwọn ẹ̀fẹ̀ kò ní ká kú o, ó ní ṣùgbọ́n kí ikú kó dì wọ́n mú. Ó ní láàrin alààyè kan yọ wọ́n kúrò. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ lónìí, gbogbo ẹ̀dá tó bá ní ayé wọ̀ ní yípadà, ilẹ̀ mi kò gbé wọn mì. Àwa sí orí òkè, jẹ́ ká ṣe rere. Ṣé wọ́n fi wá sí ọ̀dọ̀ rẹ, mo tọrọ Ọlọ́run, má jẹ́ ká tẹríba fún àìní. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.